Ẹ fi Pàṣọ sílẹ̀, ó ń jam talk ẹnu ni o, ọ̀gá ńlá comedy rẹ o.
Aláǹgẹ̀rẹ̀.
Ọdún tí mo sọ fún yín sìn, mo bẹ̀rẹ̀ láti 1987. Nígbà tí mo bẹ̀rẹ̀ ńgbà yẹn, àwọn tí máa ń rí tí wọ́n ń ṣe ńgbà yẹn, àwọn kò ju Bàbá Sàlà, Pápílolo, Jacob lọ. Àwọn Parí Olódò àmì tí mọ̀ wọ́n gbà yẹn. Bàbá Sùn tí rí wọn wò, àwọn láti mi tí rí wọn wò.
Aláǹgẹ̀rẹ̀ o, Aláǹgẹ̀rẹ̀ lètò.
Nígbà tó ń lẹ pósítà yẹn sí Danjuma Cinema lágbègbè, ẹnìkan ní bàbá wèrè rè Parí Olódó, èmi dẹ̀ ni mo wà ń bẹ̀. Nítorí pé kò sí yàtọ̀ láàrin èmi àti Parí Olódó tí bá costume tán. So Parí Olódó náà wá rí pósítà yẹn, ó wá ya sọ pé bàbá Jàǹgólà òun ò bá ṣe fíìmù rí, ó fẹ́ fíìmù tajà. Wọ́n wá ń wá mi, wọ́n ń wá mi, wọ́n ń wá mi.
Aláǹgẹ̀rẹ̀.
Americana Pasuma mo wá yìí sí. Nílùú Agége ebi ń pa wọ́n, mo dé lu Mushin ń rò ń jẹjẹ, mo délé Haúsá wọ́n fún mi lẹ́bàá o, ẹ̀bà tí mo rí kò wá pa.
Nínú gbogbo ní fújì, ta lẹ like jù?
Mo like gbogbo wọn, ṣùgbọ́n
Aláǹgẹ̀rẹ̀ lètò, ètò kan ètò kan ní tó forúkọ mẹ́rin pọ̀, ẹkúnkún mẹ́niyẹn ní.
Ẹ tún káàbọ̀ sí orí ètò yìí lónìí. Àlejò ńlá kan ni a tún gbé wá, tí wọ́n kàn yàtọ̀ ní torí mi ìmá pàbí tá a máa tì wọ́n sí. Èyí náà ti ń wojú yẹn báyìí. Ó ní kinní kan tó máa ń ṣe ní nǹkan bí ọdún tó ti pẹ́ sẹ́yìn táwọn èèyàn máa ń ṣì wọ́n mọ́ sí Parí Olódó.
Ẹjọ́ tó Ọlọ́run ẹ̀yẹ́ bẹ̀ ṣe gẹ́gẹ́ bá pa mí bẹ́ẹ̀ ti pa sọ́fọ́dì o. I one and only Koyokoyo Àjọkẹ́ àti ọmọlókun ẹ̀sìn, the one and only Prince Mugu of Nigeria, Sẹ́ńkì àti ní ọ̀fà ìlàlà, the chairman of Apadari Connection, Apadari Ajá ọlọ́ọ̀lẹ́nu ògúnfẹ́, and so on and so forth. Tí àlólòlù ayé mugun tilẹ̀ Áfíríkà bá alábàjẹ́ bá mọ̀ fọgbà ṣáde, ìdírí adínní of Nigeria. Ẹ káàbọ̀.
Ó tún ní àwọn nǹkan kan tí Kòyókòyò máa ń ṣe tán tó fi wà unique, tó lórin kan bá kọrin, ọ̀nà táwọn tó máa ń change orin yẹn gbà ó yàtọ̀. Ẹ gbọ́ díẹ̀ nú ẹ̀.
Tí kò yóò bá yóò gbogbo yín máa ru, ẹ máa ru Àjọkẹ́. Tí kò yóò bá yóò gbogbo yín máa ru ẹjọ́, kí ló fà sábàbí? Ìrẹsì ó lè dàbí fùfú, ó lè dàbí àmàlà, ó lè dàbí. Ah, if it is never Igbo láéláé, it can never be like Igbo láéláé ooo. If it is never Igbo, it can never be like Igbo láéláé ooo. Hey, kòyókòyò Táwíkì mi Àjọkẹ́ MC Mugun tó ń wí tí kòyókòyò Táwíkì bá ti yó, everybody ní Nàìjíríà tí yó. Tí kòyó Táwíkì bá ti yó, everybody lẹ all over the world, gbogbo wọn náà máa yó. Àmọ́ tí n bá yó Táwíkì mi ò Katsina tí ò lè yó.
Kò lè yó. Yàtọ̀ sí tìyẹn, tó bá tún wọnú orin Barrister náà.
Ìlú tá ò jẹja abẹ́ràn níbẹ̀, ìlú tá ò já máa la abẹ́bà níbẹ̀, ìlú tá ò já sáró abáṣu níbẹ̀ o. A ò jẹba tó tutù, a ó fi iná ọmọ gbé nílá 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 lọ́bẹ̀ ewédú. Ẹni jẹwédú, ẹni jẹwédú, àmàlà ya kúdì ní yóò fi tí o. Iyán rẹpẹtẹpẹtẹ ká fi jẹrẹ sí o, àmàlà rẹpẹtẹ ní ká fi jẹkọ sùn. Kò sẹ́ni tó lè jàsàròyò kó má mú mi sí, àfi kó yàgbẹ́ rírọ̀. Fùfú lẹ́fẹ̀ẹ́ jẹ́ o, iyán wà nílẹ̀ o. Fùfú lẹ́fẹ̀ẹ́ jẹ́ o, iyán wà nílẹ̀ o.
Ẹ dárúkọ yín fáwọn èèyàn.
Orúkọ mi ni Prince Taofik Adékúnlé Aṣáde, tí gbogbo ayé mọ̀ sí MC Kòyókòyò.
Ọmọọba ní abẹ́ kan ń já orúkọ yẹn?
Ìdílé ọba ni mo ti jáde. Mi ò kì í ṣọba lọ́la, nítorí ọba lọ́la ò kì í jọba, ọba now now ni.
Ọba náà.
Ọba instanta.
Kí ni ká sọ pé ń ṣe?
Ẹ lè pè mí ní comedian, ẹ lè pè mí ní jester, ẹ lè pè mí ní MC, mẹ́tẹ̀ẹ̀ta yẹn.
Báwo lẹ ṣe bẹ̀rẹ̀?
Nígbà tí màá kọ́kọ́ bẹ̀rẹ̀, kíní ẹ kọ́ ó wá tí mi mọ̀ pé mi náà lè bára mi ń bẹ̀, because mo discover pé mo like láti máa ka àwọn ìwé Papa Jasco magazine tó ń ṣe ń gbà yẹn, Ìkébè Super.
Kébé Super.
Òun ni máa ń kà. So èmi àtàbúrò mi ọkùnrin, àwa méjì náà ni a kù nínú ọmọ mọ́mi wà tó ráwọn mẹ́rin, ìkúnlẹ̀ mẹ́rin ni. Ìtọ́ àwájú àti tó ṣì kejì ó ti lọ. Èmi ní third born, fourth born ni àbúrò mi. A máa jọ jókòó, tá bá ti kàwé yẹn nínú ìwé yẹn, gbogbo comedy tó wà níbẹ̀, àánú a máa fi ṣeré nígbà tá a bá kà tán. Ó wá ṣẹlẹ̀ pé a fẹ́ ọ̀ṣọ́dún iléyá ní ọdún náà lọ́hùn. Mummy wa ò dẹ̀ sí nílé torí custom ní mummy wa. So bá ṣe kó ìró àti bùbá mummy wa, àwa kó àwọn aṣọ yẹn, àyè tá a dì síkùn, a fi àwọn ṣọ́ọ̀kì a fi kún ojú, àwa ń káàkiri gbogbo àdúgbò wa, àwa ń jó.
Àwọn ará ilé yẹn tó bá rí wa, wọ́n kàn fún wa lówó, wọ́n fún wa lówó. A ṣáà rí pé àwọn èèyàn like gbogbo nǹkan tá à ń ṣe. Tẹ́mọ̀ Ọlọ́run ò pé ọ̀nà yìí ní ọ̀nà àbúrò tèmi ni. So ìgbà tí ó máa tó stage, ẹ̀kọ́ fojú múmú hàn pé à ọ̀nà ẹni. Ìgbà tí mo tún wá dé school, gbogbo àwọn tíṣà yẹn wá like mi gan, torí stature mi kéré gan. Ah, irú ọmọ báyìí ní JS1, ah ah, báwo ló ṣe ṣe? How old are you? Nǹkan kan gbà iye báyìí lọ́jọ́ orí mi. Wọ́n kàn rí pé àwọn ọmọ yìí náà sharp. Wọ́n tún wá dá ẹgbẹ́ lẹ̀ nínú school wa, Ìkọ́gẹ̀tùẹ̀ Dramatic Society, torí Ìdíròkò ní Kọ́lájé ní etí bọ́dà lọ́hùn ni mo ti lọ sí school.
Sílé ẹ̀kọ́.
Wọ́n wá dá ẹgbẹ́ yẹn lẹ̀ láàrin school. Lẹ́yìn pé àwọn tíṣà méjì tó ń darí wọn, èmi náà fi jó lórí wọn. A máa ń lọ ṣe stage play ní school sí school. Láti school wa, a máa lọ àwọn school míì káàkiri káàkiri láti lọ ṣe àwọn stage play yẹn tó yẹ pé wọ́n máa fowó wò wá. Láàárín ọ̀sẹ̀, a níjọ́ Thursday kan tó jẹ́ pé a máa ń ṣe readings and jokes, tó jẹ́ pé literary and debating. So tá a bá ti débẹ̀, èmi náà ni máa ń crack joke fún wọn. So bí mo ṣe bẹ̀rẹ̀ nìyẹn. Láti mo tún wá Láti school.
Láti school.
Ìgbà tí mo tún wá ṣe gbogbo yẹn tán, mo máa ń kúrò lé, màá báwo ní tíátà lọ. Inú mọ́mí mi ò wá dùn sí pé ah, mo máa kúrò lé, mi ò lọ school. Wọ́n á fẹjọ́ mi sùn àwọn family daddy mi ní Agége pé Taofik ò fẹ́ lọ sí school o, tíátà ló ń bá kiri o. Àwọn family daddy mi wá bi mí léèrè pé à ń gbọ́, kí ló ṣẹlẹ̀? Mo ń pé tíátà yẹn wà lọ́kàn mi, but school náà wà lórí ẹ̀mí mi tí mo fẹ́ lọ. Bí mo ṣe ń bá yín sọ yìí, mọ́mì mi fi ọlọ́pàá mú mi torí pé mo lọ sídìí tíátà. Tọ́ni kọ́ tì mí mọ́lé pé tọ́ bá tì mí mọ́lé, tọ́ bá nà mí dáadáa, bóyá màá fi tíátà yẹn lẹ̀. Báwọn ọlọ́pàá ṣe wá rí bí mo ṣe ń sọ̀rọ̀ ǹjọ́ yẹn pé ah, mọ́mì, ẹ bá kọ́ nìkan ti ọmọ ìmọ́lé, wọ́n kàn tún máa fìyà jẹ ni. Ó ń sọ fún yín nǹkan tó ń wù òun, ó ní school yẹn wù òun lọ, tíátà yẹn náà wù òun ṣe, ẹ jẹ́ kókó máa ṣe méjèèjì. So màámi dẹ̀ ní, because ọmọ Abẹ́òkúta nìyá mi, bàbá mi làwórì. Àwọn á wò pé ó dáa, àwọn táwọn ará Abẹ́òkúta bá lè ti pàdé ara wọn ní àjò, gbogbo state náà ní tó bá ti pàdé ara wọn lọ́nà tó jìn, wọ́n máa ń believe pé ẹ̀gbọ́n àtàbúrò ni wọ́n. Wọ́n wá ní ẹ̀gbọ́n kan, civil defence lẹ̀gbọ́n yẹn ń ṣe, Oyeyemi Theatre Group. Wọ́n wá lọ fún mi sọ́dọ̀ ẹ̀gbọ́n yẹn pé kọ́mọ yìí kó lè dúró lé ẹ̀gbẹ́, kó máa kọ́ iṣẹ́ tíátà náà lọ́dọ̀ yín.
Màmá náà ló lọ fún.
Màmá náà mú mi síbẹ̀ pé so that mi ní lè sàkóò lé. So mo ṣáà ń ṣe díẹ̀ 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 díẹ̀. Tíátà táwọn yẹn ń fi mí ṣe, mi wà like ẹ̀. Jester yẹn náà wù mí ṣe gan. Mo ti di pé a ti lọ ní school wa, àwọn table tí kò dá mọ́, a ti lọ gbẹ ní ìfọ́ọ̀mù jìtá. A máa mú ìdórí ọtí, a máa nà pẹlẹbẹ, a máa fi ìṣó kan mọ́, so a máa fi ta jìtá, a máa fi ta jìtá.
Eré táwọn pápá ló
Táwọn pápá lò, pápá lò, àwọn baba sàlá tó ń lò, àwọn Jacob, a máa ta, a máa kun kínní àdé aṣọ síkùn. Tó bá ti ń ṣe party ládùúgbò, a tún máa lọ ọbẹ̀ àti rówó pa, owó ti ń wálé. So a tún wá rí àwọn tó ń ṣerú ẹ̀ before àwa, pé táwọn náà ti dá àmọ́ pé àwọn ọmọ kékeré kan náà ti ń ṣe nǹkan báyìí. Èmi àtọ̀rẹ́ mi ládùúgbò, àbúrò mi ò bá a ṣe mọ́. Ọ̀rẹ́ mi kan wà, òun náà ń gbé lẹ́gbẹ̀ẹ́ ilé wa, òun fúnra rẹ̀ ló wá bá mi, ló ní kí n jẹ́ kájọ máa ṣe. Adẹ̀jọ́ ń lọ school kan náà ni, class kan náà lájọ wà, even orí ìjókòó kan náà nínú register, èmi wà number 3, òun wà number 4 ni. Bí Wálé lórúkọ ẹ̀, ọmọ Ògbómọ̀ṣọ́ ni. Òun ò ṣe comedy yẹn náà jẹun ní ìsìn. So bí mo ṣe bẹ̀rẹ̀ nìyẹn.
Ọdún tẹ̀ ń sọ ìyá ti tó bí ọdún mélòó?
Ọdún tí mo sọ fún yín sìn, mo bẹ̀rẹ̀ láti 1987.
Ah. Ìgbà tẹ́ bẹ̀rẹ̀ comedy yẹn, àwọn wo lẹ tún rí gẹ́gẹ́ bí ó ń ṣàwọn comedy yẹn?
Nígbà tí mo bẹ̀rẹ̀ ńgbà yẹn, àwọn tí máa ń rí tí wọ́n ń ṣe ńgbà yẹn, àwọn kò ju bàbá Sàlà, Pápílolo, Jacob lọ. Àwọn parí olódò àmì tí mọ̀ wọ́n gbà yẹn. Mi tí mọ̀ wọ́n gbà yẹn, mi ò tí ń pé à tún wo sinimá, mi ì tí ì rí wọn wò. Bàbá sùn, mi ì tí ì rí wọn wò. Àwọn láti mi ì tí ì rí wọn wò. Ìgbà tí mo wá padà dẹ́kọ̀ọ́ ní 92 ni mo ṣẹ̀ wá rí. Mo ti ń rí bí 91 yẹn, mo ti ń rí àwọn parí olódó nù àwọn VHS tá máa ń lọ rà, tá máa ń wò. Níwà àwọn tó ń ṣò sinimá lẹ́gbẹ̀ẹ́ ilé náà, wọ́n ti máa ń ra àwọn VHS ẹ̀ náà, máa ní ká wá wò, ká máa lọ wò. Mo ti ń rí wọn, mo ti Ọlọ́run fọ̀rún kẹ́ Dẹ̀jọ́ náà, mo ti ń rí Dẹ̀jọ́ náà.
Tún fúlù.
Tó ń fúlù, mo ti ń rí òun náà. Mi àwọn bàbá láti wọn tí mi tí rí wọn gbà yẹn, but mo ti ń rí àwọn bàbá Sùwé.
So, ìgbà tẹ́ á padà dẹ́kọ̀ọ́ 1992.
Ìgbà tí mo wá padà dẹ́kọ̀ọ́ ní àdúgbò ní ilé bàbá mi láṣàdé ní Agége, Bẹ́ẹ̀ ni.
Agége lẹ dé sí? Ibẹ̀ náà lẹ ti wá continue?
Ibẹ̀ ni mo ti continue. Mo ò continue ní continue pé mo fẹ́, torí mi ì tí ì ní pattern.
Bí structure ti yín.
Wọn ò tí ì mọ̀ pé kọ́fẹ́ pé nǹkan tá a fi dá lágbájá báyìí mọ̀ rè, identity pé wọ́n fẹ́ dá mi pé lágbájá báyìí ló máa ń ṣe báyìí. But time yẹn, a ti máa ń wo Parí Olódó nínú àwọn eré Lóńgẹ́, eré Mr. Dẹ̀yìndé Thompson, a ti máa ń rí wọn wò ní every week dẹ̀ nínú 13 episode Lóńgẹ́ ńgbà yẹn tí máa ń wò. Mo dẹ̀ ṣe ń rí, mo like ẹ̀ comedy wọn. Tó bá ti wá ṣe fíìmù yẹn tán, tó ti ṣe television play ni, tó bá ti wá ṣe tán, èmi náà bọ́ síta, nǹkan tó ń Parí ló ṣe ní alẹ́ àná, tó wá lẹ́ la máa ń wò. Tó bá dijọ́ kejì, èmi náà máa ṣe bẹ́ẹ̀, máa ṣe ẹnu bẹ́ẹ̀. Àwọn èèyàn wá ní, ah, wọ́n ti jọ Parí Olódó jù, ó ti jọ Parí Olódó jù. Meanwhile, mo ti ń gbèrè lẹ́yìn Penicure.
Àdìsá.
Alhaji Lọfídírìs Àdìsá.
Lọ́ríṣì Àdìsá.
Bẹ́ẹ̀ ni, mo ti ń gbèrè lẹ́yìn wọn. So àwọn náà gbàtọ́ máa rí mi pé mo ti ń ṣẹnu bẹ́ẹ̀, àwọn náà wàá pè mí ní orúkọ Taofik yẹn mọ́. Parí Olódó, Parí Olódó náà ń pè mí. So tó bá ti di pé wọ́n stop báyìí, èmi náà máa bọ́ sórí stage, máa pa àwọn èèyàn lẹ́rìn díẹ̀ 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 díẹ̀.
BMC.
BMC. Kó tó di pé wọ́n wá dá location kan nígbà tá à ń ṣe fíìmù yẹn lọ́wọ́, bọ̀dá wa kan nú ọgbà aṣáde ńbẹ̀, Dada Ayọ̀rìndé, wọ́n wá dá group lẹ̀ sáṣáde láàrin gbogbo Agége. Gbogbo oníkálukú ló ní unit. Wọ́n ní ọgbà unit, orílẹ̀ Ayége unit, Pen Cinema unit. So àwọn náà níbi tá a ti ń ṣe rehearsal. Bọ̀dá yẹn dẹ̀jẹ̀ ní tí Ọlọ́run kẹ́ parent wọn, àwọn náà rí bí ṣe 13 episode tí wọ́n gbé lọ fún Channel 7 pé kọ́ máa show, that is Orogún Nikú. So every week, bó ṣe ń show Parí Olódó nínú Lóńgẹ́ yẹn náà, wọ́n wá máa show èmi náà.
Character ta lè wá ń gbé wọ̀ gbà?
Character Parí Olódó ni. But kó tó di pé a bẹ̀rẹ̀ iṣẹ́ yẹn, wọ́n ń wo orúkọ tó fẹ́ fún mi. Ẹni yẹn ló fún mi lórúkọ yẹn. Ọlọ́run fọ̀run kẹ́ wọn lé ní dáadáa, Ayọ̀rìndé. Àwọn náà ní, ah, káwọ́ orúkọ kan fún ẹ pé because Parí Olódó ni ẹni tí òun wò àwòkọ́ṣe ẹ̀, àwọn jẹ́ Parí Olódó, kí làlẹ́ fún ẹ? Wọ́n mú oríṣiríṣi orúkọ wa ní tó máa jẹ́ Àdìsá Ọ̀gọ̀ ọkọ̀ gbà ó. Èmi ní fúnra mi sọ pé mi like orúkọ yẹn, kò sound dáadáa. Mo tún ní kó sọ pé ẹ̀bà yóò tó. Wọ́n ní àwọn like ẹ̀. Àwọn á ní kókó máa jẹ́ kóyòkóyò. Mo ní ẹ̀dá ọkọ̀ sọ ni ó kọ̀ wá.
Kòyókòyó.
Bẹ́ẹ̀ ni.
Gbàtẹ́nìkan ti ń parí olódó.
Tó ti ń parí olódó, kí wọ́n gan má yòó. Ẹni tó ń parí olódó, tó bá yẹ pé ó yóò ní kò ní máa parí odó.
Ok, bí kòyókòyó ṣe wá nìyẹn.
Bó ṣe wá nìyẹn o.
Now, báwo lẹ ṣe wá ń tẹ̀síwájú pẹ̀lú iṣẹ́ yẹn?
Èmi gan mọ̀ pé mo lè fi jẹun. Bí mo ṣe ń ṣiṣẹ́ yẹn náà, mo padà sórí iṣẹ́ pé mo fẹ́ lọ kọ́ télọ̀, torí mi lọ school mọ́. Mo ti kúrò ní school láti SS2.
Ẹ fẹ́ lọ kọ́ Ṣán lè yín kúrò ní?
Mo kúrò lé láti SS2, mo bá àwọn èèyàn lọ sí location film. Gbà tí mo wá lọ location yẹn lábúlé Mẹ́sàn ní Ìjú Atan, àbúrò mi wà nílé. Èmi ti kúrò lé, mo ti káṣọ mi kúrò lé, mo ti kẹ́rù kúrò, mo ti lọ join àwọn oní jester kan nínú Atan. So wọ́n wá wá mi. Mo ti sọ fún àbúrò mi pé má sọ fún mọ́mi, mo sọ pé ó mọ̀ bí tí mo wà. Mọ́mi mi wá ń wá mi, wọ́n wá ń wá mi. Unfortunately, àwa ní stage play kan ní inú Sango tẹ́ ẹ wà níbi Sango Plaza. A fẹ́ ṣe stage play ńbẹ̀, wọ́n ti lẹ pósítà síta, wọ́n dẹ̀ fi èmi náà sínú pósítà yẹn. Wọ́n ti wá rí pósítà yẹn. Màmí ti wá lọ ń dààmú ẹni tó mú mi lọ bá, ìyẹn ẹ̀gbọ́n wọn, Civil Defence Oyeyemi Theatre Group, pé kó bá wọn wá ọmọ àwọn. Wọ́n ti lọ yarí fún wọn gan pé à kó bá wọn wá ọmọ wọn, kí náà fẹ́ fún bàbá àwọn, torí bàbá mi ti kú láti ìgbà tí mo wà lọ́mọdún 4. Kí làwọn fẹ́ bá àwọn ẹbí bàbá ẹ̀? Ìgbà tí màmá wa wọn lọ bá bàbá ẹ̀, wọ́n á ní àwọn tí mo tó ti fẹ́ ṣe stage play. Wọ́n ṣe wá nìyẹn lórúkọ ẹ̀, wọ́n ti jókòó dé wa bí ẹni tó fẹ́ wá wo stage play. Bí èmi ṣe yọjú níbi curtain stage play báyìí, mo kọ̀ ní mọ́mì mi lọ́ọ̀kan ni. Mo wá sá sínú ilé. Mọ́mì mi ti lọ ń bá àwọn onítíátà, àwọn tájọ wá ṣe stage play yẹn fà ń pé ọmọ àwọn wà mẹ́kọ́ wọ́n ṣe wá bá mi nínú ilé nìyẹn pé mo ní láti jáde sí mọ́mì pé ọ̀nà máa dàbí ìbá ìrú o. So tí a stage yóò ní lè ṣe é ṣe mọ́ o, pé but ìsìn tó fi ẹ́ sí àwọn máa báwọn ṣe máa ṣe. Wọ́n ṣe mú bọ́tà, wọ́n mú mi lọ lé nìyẹn. Adé Ìdíròkò ní nǹkan bíi 1:30 lórúkọ yẹn. Wọ́n nà mí mọ́jú ni. Ìgbà tí wọ́n mi nà mí mọ́jú, wọ́n sùn lọ́wọ́ báyìí, bọ́ ṣe jáde báyìí pé káwọn lọ sí tọ́lẹ̀tì báyìí, mo tún bẹ́ jáde, mo tún sá kúrò lé.
Nítorí iṣẹ́ yìí náà.
Mo tún sá kúrò lé. Wọ́n á lọ sá sílé àkọ́kù. Kò síbi tí mo fẹ́ lọ torí kò sówó lọ́wọ́ mi. Wọ́n mi dẹ̀ ń lọ bí iṣẹ́, wọ́n ń travel níjọ́ kejì jọ́ yẹn.
Wọ́n á gọ sínú ilé àkọ́kù. Ìgbà tó rùn máa mú, òrùn ti yọ bá mi ilé àkọ́kù, kò sí bí mo fẹ́ sá sí. Wọ́n á wò pé mọ́mì mi á ti lọ. Wọ́n á padà wálé. Ìgbà tí mo wá padà wálé, láńlẹ́dì wa náà, ọmọ Abẹ́òkúta ni. Bí àǹtí bí àǹtí ni màmí máa ń pè wọ́n. Wọ́n dẹ̀ jolóyè ní Ìdíròkò, Yèyé Mẹ́ṣọ́ ọ̀fìn Kọ́lá jẹ́ Ìdíròkò, Alájà Silifat Silifan Fana máa ń pè wọ́n. Màmá yẹn wá, wọ́n wá ń tọ́jú mi títí títí, wọ́n fún mi lóúnjẹ, everything, tí mọ́mì mi fi dé. Ìjọ tí mọ́mì mi dé báyìí, wọ́n tún mú mi lọ police station straight.
Pé ọmọ ètò di station.
But to the station.
Ṣáàfẹ́.
Wọ́n lọ pọ̀ ọlọ́pàá, wọ́n mú ọlọ́pàá wá, ọlọ́pàá gbé báìkì wá ni. Wọ́n gbé mi sẹ́yìn báìkì, wọ́n gbé mi lọ láti station báyìí, wọ́n gbé mi padà wá sí Agége ni. Bí mo ṣe bẹ̀rẹ̀ nìyẹn. Ìgbà tí mo wá ń ṣe, àwa ṣe fíìmù kan ní location ní Ìjẹ̀bú Òru. Bàbá Jàǹgólà, ẹ̀hàn kìíní, fẹ́ rántí orúkọ wọn gangan, Lémbóyè kìíní kan, Lémbóyè náà jẹ́.
Àwọn ní Tíátà yẹn.
Àwọn ni ọ̀gá wa ń gbà yẹn, àwọn náà ní fíìmù yẹn. Fíìmù tó bá ń gbé lọ sinimá ni Ṣẹ̀rùbà wọn ni táìtù fíìmù yẹn. Gbàtọ́ ti rí pé, because gbogbo èèyàn tó bá ń rí mi, wọ́n mọ̀ pé Parí Olódó ó hot, ó hot gan. Tó bá rí Parí Olódó nù pálí, kò sẹ́ni tó fẹ́ rà. Tó bá ti rí nù pálí fíìmù báyìí, wọ́n máa ra fíìmù wọn, ah, fíìmù yìí máa dùn. Parí Olódó tó tiẹ̀ fẹ́ rí mẹ́ẹ̀ lásán, ọbẹ̀ ni. Wọ́n máa fi mí sínú pálí pósítà, wọ́n máa ń fi mí sí torí pé kò sí yàtọ̀ láàrin èmi àti Parí Olódó tí bá costume tán. So Parí Olódó náà wá rí pósítà yẹn, ó wá yà sọ pé bàbá Jàǹgólà òun ò bá ṣe fíìmù rí, ó fẹ́ fíìmù tajà ni. Wọ́n á mú fíìmù. Èmi fúnra ara mi, nígbà tó ń lẹ pósítà yẹn sí Danjuma Cinema lágége, mo dúró táwọn èèyàn báyìí, wọ́n gbá ẹnìkan ní, "Ah, bàbá wèrè rè Parí Olódó." Èmi dẹ̀ ni mo wà ń bẹ̀. So, wọ́n wá ń wá mi, wọ́n ń wá mi, wọ́n ń wá mi, wọ́n wá mi. Àtúwá kúrò ń bẹ̀, àwa lọ location kan ní Ìṣàwò Agric ní Kòròdú. Bàbá Abàrú Ọlọ́kọ̀, bàbá tó ń bá late Ògúndé ṣiṣẹ́, Abàrú Ọlọ́kọ̀, àwọn náà ní fíìmù yẹn.
Ìrùkẹ̀rẹ̀ bàbá.
Ìrùkẹ̀rẹ̀ bàbá àràbà lọ́wọ́ wá.
Wò wá.
Bàbá yẹn ló ní fíìmù yẹn. Gbogbo wa wà ńbẹ̀, a ti lò bí ijọ́ 3 síjọ́ 4. Tó bá tá bá ti ya fíìmù tó bóyá pé wọ́n ń ṣiṣẹ́ lọ́wọ́, a máa bọ́ sábẹ́ igi bí tí Parí Olódó bá wà. Mo ṣàbí fẹ́ máa wo àwòkọ́ṣe torí Parí Olódó punk ló ń gẹ̀, èmi náà ń gẹ̀ punk gbà yẹn. Mo fẹ́ sọ pé Parí Olódó light jù mí lọ. Mo fẹ́ tún máa lo cream gbà yẹn pé kémi náà light ẹ mọ̀.
Kí ṣáà lè jọ.
Kí ṣáà lè jọ, kí n wà pé bí Parí Olódó ṣe wà lèmi náà fẹ́ wà. Parí Olódó máa ń lo omele, èmi á máa gbẹni fẹ́ni tó bá ń kọrin. Irú àwọn Saheed Balógun, gbogbo wa àjọ máa wà ń bẹ̀. Saheed Balógun náà, wọn tí ì ní orúkọ ń gbogbo ìgbà yẹn. Àjọ máa ṣe fàájì. Ọdúnladé, àwọn yẹn ò tí ì dé ńgbà yẹn o. Ah, ah, Ọdúnladé lọ́hùn lọ́hùn. Ẹ mọ ọdún tí mò ń sọ fún yín, mò ń sọ̀rọ̀ 95, 96. So ibi tá ti wá, mo wá sùn ti Parí Olódó lẹ́gbẹ̀ẹ́ tó rárá mi ò yá. Bí mo ṣe wá sùn ní Majek tí wá bá record lágége. Majek tí òun náà máa ń ṣeré pẹ̀lú àwọn Thompson, Bánkẹ́fà náà, òun náà ti use mọ́ bí wọ́n ti pè wọ́n wá sí location, wọ́n ti rí mi pé ọmọ ìjọ Parí Olódó. Ìgbà tí mo wá sùn yẹn, ibà ń worry mi ńgbà yẹn. Mo wá sọ fún ọ̀gá mi tajọ lọ ìyẹn, Dàdá Ayọ̀rìndé. Wọ́n wá sọ fún mi pé kí n máa lọ ilé, kí n lọ treat ara mi, torí ayé ìgbà yẹn kò sí fóònù. Wọ́n ṣáà fún mi lówó mọ́tò, mo lọ ilé. Bí mo ṣe lọ ilé tán, ìgbà táwọn wá padà délé ni wọ́n wá sọ fún mi pé, ah, bí mo ṣe lọ tán ni wọ́n ní Parí Olódó ń wá mi, pé wọ́n fẹ́ rehearse àwọn ọmọ méje tó máa jẹ́ ọmọ Parí Olódó nínú fíìmù yẹn, pé ìkan láti jọ́nú ẹ̀ gangan ni màjẹ́kọ̀ wá sọ fún mi pé ìgbà tẹ́ ń rehearse àwọn yẹn, ọmọ kòyókòyó yẹn dà? Parí wa gbọ́ kòyókòyó yẹn, ó ní ṣé ó ní kọ́mọ yẹn máa sá fóun ni? Ah, ok. Parí wa ní òun fúnra ara òun àwọ̀ ọmọ yẹn kan. Parí wa wá sí ọgbà Ṣáde ìjọ tó fẹ́ bá wọn sọ fún mi pé wọ́n ń bọ̀. Bí Parí Olódó ṣe wá dé níjọ́ yẹn báyìí, bí èmi náà ṣe dé bus stop ọ̀dọ̀ wa ní garage bus stop lọ́gbà Ṣáde báyìí, bí èmi ṣe rìn síbẹ̀ báyìí làwọn bọ́lẹ̀ nínú mọ́tò. Mo kọ̀ kí wọ́n ni. Wọ́n ní ìwọ náà ní kó máa sá fún mi. Mo ní wọ́n ní kí máa sá fún yín sà. Àwa wọnú ilé lọ torí ibi bus stop yẹn nílé àwọn ọ̀gá mi yẹn, Dàda Ayọ̀rìndé. Àwa wọbẹ̀ lọ, wọ́n wá ṣe prayer fún mi, mo rántí fún wọn. Wọ́n ní látẹ̀ni lọ, àjọ wọn máa lọ location káàkiri káàkiri.
Bẹ́ẹ̀ ṣe jọ Bẹ̀rẹ̀ sí lọ location.
Bá ṣe jọ bẹ̀rẹ̀ nìyẹn. A lè lo oṣù 3 tí mo àfi lé ọ̀dọ̀ mi lẹ̀ tájọ máa lọ.
Tẹ́ǹtọ́ pẹ̀lú Parí Olódó.
Parí Olódó.
Ṣé ká sọ pé àwọn ló tún train yín síṣẹ́ yẹn ni àbí?
Bẹ́ẹ̀ ni.
Ok, kí ló wá má ìdí àpá à ń ṣe record wa?
Mo ti dọ́dọ̀ Pasuma kí tó bẹ̀rẹ̀ record.
Ok, ẹ já mọ́ láti bí. Báwo lẹ ṣe pàdé Pasuma?
And along the way, gbogbo alámọ̀ pé Parí Olódó àti Pasuma ọ̀rẹ́ ni wọ́n, ọ̀rẹ́ gidi ni wọ́n. Àwọn ní first official MCA tí Paso bá wà, Parí Olódó máa wà ńbẹ̀. Èmi náà tí mo jọ́mọ wọn, àjọ máa lọ. Pé mo máa kọ́ tẹ̀lé Parí Olódó lọ agbo Paso lẹ́yìn tí àjọ ń káàkiri. Ọlọ́run tó wá ṣe ń pé àdúgbò wa lágége ló túbù.
Òkú kan náà wá play fún bẹ́ẹ̀. Wọ́n ṣe bọ́ sórí stage nìyẹn. Tí Parí Olódó bá dẹ̀ ti fẹ́ bẹ̀rẹ̀, ó máa, èmi náà ti kọ́ àjọ máa ń costume ni lórí stage láti ṣe MC. So tó bá ti wá fẹ́ bẹ̀rẹ̀ pé Pàṣọ wọ́n fẹ́ gbé Pàṣọ wọlé, àwọn onílù àti wà ń bẹ̀. Parí Olódó máa kọrin náà, máa jó ijó mi yẹn náà dẹ̀ jẹ́ ijó tó fọ́ ni. Wọ́n á discover pé ibi tí Pàṣọ jókòó sí, Pàṣọ wá ní, "Ẹkú, ẹkú, ẹkú, ẹkú wájú mi, ẹ jẹ́ kí wọ́n mọ Parí Olódó." Wọ́n ní, "Ẹkú wájú mi, ẹkú wájú mi." Wọ́n wá ń wò mí, wọ́n ń wò mí pé, "Ah, ah, ọmọ yìí náà fọ́ ni o." Bá ṣe wá ṣe tọ́jọ́ yẹn, wọ́n tún fún mi lówó lọ́tọ̀. Wọ́n like mi. Bá ṣe wá jọ bá ṣe ń mú fò nìyẹn. Parí Olódó náà ṣáà ni wọ́n mú mi mọ Alhaji Pasuma, Alhaji Tao Balinga tó jẹ́ mánéjà àwọn náà. Àwọn náà wá jẹ́, ẹ mọ̀ pé ọ̀rẹ́ ọ̀rẹ́ ni gbogbo wọn pẹ̀lú Parí Olódó, wọ́n jọ wà ní. So tá a bá ti fẹ́ ṣeré, bóyá àríbì kankan lọ, a lè lọ sálásàlá tù ní Mushin, a lè lọ sárẹ́gbẹ́ lọ́dọ̀ Balinga, a máa lọ jókòó tí wọ́n a máa ṣeré ń bẹ̀ dáadáa.
Bẹ́ẹ̀ ṣe mọ Pasuma ni.
Bẹ́ẹ̀ ni.
Mo rí pé relationship yín wá wọ̀ gan. Ṣé Alhaji Paso ló fún yín láìdí record ṣíṣe ni, àbí báwo ni inspiration record ṣe wá?
Nígbà tí màá kọ́ ṣe record, mi ì tiẹ̀ lérò pé mo fẹ́ ṣe record. Èmi believe pé kí n máa ṣiṣẹ́ MC. Mo dẹ̀ tún fẹ́ ṣiṣẹ́ pé, ah, kémi náà máa present, kí n máa ṣiṣẹ́ lórí rédíò. Mo tí idea tí mo ní nìyẹn. Mo tún wá ní idea pé mo sì ń gbérin, mo ń gbérin féléré fún Lọfídùs Àdìsá. Báwo pé tí mo bá kúrò lẹ́yìn Lọfídùs Àdìsá, at least Pàṣọ tí mọ̀ mi pé jẹ́ kí n máa gbérin fún Pàṣọ.
Alhaji Paso.
Mo bá Balinga sọ, Balinga ní, ah, elégbè mẹ́ta ló ti wá, ṣó máa ṣì kẹrin, pé kò make sense. Ṣàgbọ́rọ̀ sí wọn lẹ́nu. Ìgbà tí wọ́n fẹ́ ṣe record yẹn, wọ́n fẹ́ ṣe joint album kan ní Èkó Remix ní studio. Joint album yẹn, Tẹ̀kómà àti Rẹ̀mí Àlùkò ní Tójúbọlé, òun náà fẹ́ record níjọ́ yẹn. Igwe Rẹ̀mí Àlùkò kò wá ráyè wá, èmi wá wà nídìí mic. Inspiration yẹn kọ̀ wá, èmi kàn ń ṣe ẹ̀fẹ̀ ń tèmi. Àwọn tó wà nídìí console, àṣebímọ́yé ń ṣe yẹn, wọ́n ń record ẹ̀, èmi ò mọ̀. Ìgbà tí mo wá ṣe tán, tí mo wá bọ́ sí ìdí console, gbogbo wájú wọ́n wá play kìíní yẹn. Promoter tó wá fẹ́ ṣiṣẹ́ yẹn, promoter yẹn wá ń gbọ́, wọ́n wá pè mí pé, "Kòyókòyò, ṣé gbogbo ohun tó ṣe ìṣó lè ó lè padà ṣe?" Mo ní mo lè ṣe. Ó wá gba producer fún mi, ó wá gba Tósìn Àjàyí Tòsáínò.
Tòsáínà.
Ó wá gbà ká máa lọ léwu. Ó kọ́ fún wọn lówó pé ẹ lọ ra oúnjẹ, ẹ lọ. Kí ló máa fún mi ní inspiration? Mo ní mi kì í mu tíì. Ó ní ẹ jẹ́ kó lọ sí Mr Biggs, ayé Mr Biggs ní ẹ̀yà, ẹ lọ ra oúnjẹ, ẹni ṣòun lé ọ̀dọ̀ mi làbá rí asmọ̀ jù. Àsìkò yẹn náà dé bọ̀ sásìkò àwẹ̀. Bá ṣe gba studio rẹ̀, mo yẹ ṣe first record nìyẹn.
Kí ni ẹ pè title first record?
Ìrọ̀lẹ́ Ayé.
Kí lẹ sọ?
Torí àsìkò àwẹ̀ ni mo wá ṣe ní form of wáàsí. Voice mi wá dàbí ti Alhaji Muideen Bello. Asalaamu aleykum wa rahmatulahi wa barakatu. Ọpẹ́ ni fún Ọlọ́run Ọba.
Alhamdulillah.
Ọlọ́run Ọba mi, òlòlò tí ó lolẹ̀ igbó, ọba àná, ọba ìní, kábíyèsí Elédùmarè. Ọlọ́run ló sọ ọ́ nínú Àlùkùránì, ó ní tó bá dìgbà kan, tó bá dìrọ̀lẹ́ ayé, á rí àfa èké, wòlíì èké ó dìde. Èmi àfa aláwàdà náà ti wá dé báyìí láti wá fọ ìlú yìí mọ́. Ajá náà sì mi, mo wá ní ajá náà sì kan jọ yẹn, òun náà kọ́ ó kọ̀ wá ni àjọ rias bẹ́ẹ̀ mi ṣe ń ṣe kinní yẹn nídìí mic.
Òun náà ń já.
Lòun náà wá bọ́ sí di mic kejì, lòun náà wá ń já náà tó wá ní náà màrúbù ni àdáni ni mùrúbù ni mọ̀lẹ́kìlì kíní ẹ wá dùn. So bọ́ọ̀ yẹn náà, olórin òun náà, olórin ní sìn.
So kí lẹ fi first record yẹn sọ?
Ìròyìn ayọ̀ rèé fún gbogbo ẹni tó wà ní London àtàgbègbè ẹ̀. Arahim Afro-Caribbean Cash and Carry, import and export of African foods, also help to pay school fee in UK for Nigeria with money transfer to UK and back to Nigeria. Arahim Afro-Caribbean Cash and Carry wà ní Rainham, Essex, RM139 YS, Upminster Road, South Rainham, London. Gbogbo èyí tẹ́ wà ní London pátá, ó yá, ẹ nìṣó lọ́dọ̀ Arahim Afro-Caribbean Cash and Carry. Ibẹ̀ gangan ìfọ̀kànbalẹ̀ wà.
Mo ní nígbà tó lọ́wọ́ ọba máa dá wa, ó dá wa ní Nàìjíríà yìí, ó dá wa ní Haúsá, ó dá wa ní Yíbò àti Yorùbá. Gbogbo nǹkan tá à ń ṣe ní ayé yìí, bí Yorùbá tó bá bímọ, oríṣiríṣi orúkọ ọmọ ni wọ́n ń sọ.
Bí Ìgbò náà bá bímọ, oríṣiríṣi orúkọ ọmọ ni wọ́n ń sọ. Báwùsá náà bá bímọ, oríṣiríṣi orúkọ ọmọ ni wọ́n ń sọ. For example, bí Yorùbá bá bímọ, tó bá dijọ́ kẹjọ lẹ́yìn táwọn aláàfáà bá sọ orúkọ ọmọ tán, oríṣiríṣi àwọn èèyàn wọ́n máa mú wá. Mo sọ ọmọ yìí ní Àkànjí Adékúnlé, Adébímpé, Adésínà. Tó bá jẹ́ wọn Haúsá, ẹgbọ́n Yíṣà, Musa, Bàlá, Sufianu, àwọn olùsùnmọ̀ndẹ̀rẹ̀. Tàwọn Yíbò ló jẹ́ ìṣẹ̀lẹ̀ yìí. Orúkọ tẹ́ ẹ máa gbọ́ lẹ́nu àwọn Yíbò, ẹ máa gbọ́ ike ṣíṣí nèdú ṣíbùsọ̀ ìyẹn sì ń dá o. Bí wọ́n bá wá bàjẹ́, ẹ máa gbọ́ síbí ike, síbí ayọ́, síbí irin, síbí igi, ọjà bọ́ fọ́n ṣì wèrè, ọ̀yà wèrè, ọlọ́mọ ìyàwó wèrè.
Ìyẹn ni first record, àbí?
Ìyẹn ni.
Ẹ pè ní Okay.
Ìrọ̀lẹ́ Ayé.
Ẹ wá ní second record.
Second record ni Despiraya.
Torí mo rí pé first record yẹn, message nìyẹn ni.
Bẹ́ẹ̀ni.
Ṣé yẹn ò lórin tẹ́ yí padà ni?
Kò sórin mẹ́.
Ẹ kí ló wá fa Despiraya yẹn?
Ẹ ń jọ yẹn náà, mo kàn jókòó nínú ilé, mo kàn wò pé, ah, àwọn èèyàn ò ṣe nǹkan báyìí báyìí rí. Lóòótọ́, àwọn Papilolo Jacob, àwọn bàbá Sàlá, wọ́n máa ń yí àwọn orin Sunny Adé, Ebenezer Obey, àwọn orin Barrister, Kollington láyé ìgbà yẹn, pé nowadays ó Fuji ìsìn, àwọn èèyàn bíi pé ó lé wọn lè rí yí, jẹ́ kémi try nǹkan tó lé yẹn, kémi náà yí. N bá mú Desperado orin Pasuma, n bá play ẹ̀, mo bá yí ẹ nínú Desperado Pasuma yẹn, wọ́n ní Pasuma Alábí tí gbáradì o, Alábí ọmọ ìyàwó ànábì rẹ o, Alábíà òkè àgbà tí mo wà nísẹ̀yìn o, bó ọlá Olúwa mi ò ní padà sẹ́yìn, iwájú lọ́pàá ẹ̀bì tí ń ré sí. Bí Pàṣọ ṣe kọ tí wọ́n nìyẹn. Èmi wá kọ tèmi pé kòyókòyó tí gbọ́ bẹ́ẹ̀ dé o, Àjọkẹ́ dídìrín àdínní tí gbọ́ bẹ́ẹ̀ dé o, Àjọkẹ́ ńlá òkèlè ẹ̀bà tí mo fi kàn bẹ́ẹ̀ yìí o, bówọ́lá Olúwa kò ní rà mí lẹ́nu, ewédú pẹ̀lú ẹ̀gúsí. Ẹni ràkàrà tí ó bá ìrógì o, kò tí ìróúnjẹ gidi jẹ́.
Yes. Ìgbà tàlàjì Pàṣọ wá gbọ́ ńkọ́, wọ́n gbọ́ record yẹn?
Fúnra mi ni mo mú lọ bá wọn lé, torí mo fẹ́ káwọn náà, mo fẹ́ kọ́ feature nínú fídíò yẹn ni mo ṣe mú lọ bá wọn lé. Mo wá play ẹ̀ fún wọn. Mo rántí pé níjọ́ tí mo mú lọ fún wọn lé, Daddy Showkey kan wà lọ́dọ̀ wọn. Wọ́n wá play ẹ̀ fúnra wọn, wọ́n ń gbọ́ báwọn. Daddy Showkey ní, "Ah, ta ló ṣe léyìí?" Wọ́n wá ní ẹni tó ṣe ní nǹkan kan gbá o. Wọ́n wá ní kí ni mo fẹ́ káwọn ṣe sí. Mo ní a fẹ́ ya fídíò ẹ̀, mo dẹ̀ fẹ́ kẹ́ wà nú ẹ̀, kẹ́kọ̀ọ́ káwọn èèyàn kàn rí pé ẹ wà nú ẹ̀, so that orin yín ni mo yí. Meanwhile, ní time yẹn, Ọlọ́run fọ̀rúkẹ́ Àlàdé Arómirẹ́, torí Yọ̀tọ̀mí TV ńgbà yẹn, a máa ń wà níbẹ̀ tàjọ máa ń ṣe program. Àwọn ni mo mú album yẹn lọ fún. Èmi ni mo náwó mi fúnra mi ní studio tá a fi record audio yẹn. So Àlàdé Arómirẹ́ wá náà máa gbà láti wá yà. Àti wá dájọ́, Pàṣọ ti fún mi ní date pé ká wá ya fídíò. Ìgbà tí mo wá débẹ̀, ó wá kú ọ̀la ká lè ṣe ètò bá ṣe máa débẹ̀ ní àárọ̀ ọjọ́ kejì. Àlàdé Arómirẹ́ bá náwọn lè bá mi yà mọ́ pé promoter tí mo ṣe first album fún, báwọn ò wá wàhálà ẹ̀ rárá rárá, pé ó ti lọ́ ń fẹjọ́ sùn ní Òṣòdì pé àwọn kan pé because time yẹn ọ̀rọ̀ ṣáńkó di problem lọ́dọ̀ wọn because.
Promoter wo lẹ ṣe ìyẹn fún?
Alphabet ni. So mo ní mi ò ní agreement pẹ̀lú Alphabet. Wọ́n ní rọ́ọ̀ páwọn ò lè gbà, pé àwọn kọ́ lè sponsor mi anything tí bá need camera, àwọn máa kó fún mi. So bá a ṣe lè ṣe fídíò yẹn mọ́ nìyẹn. Mo kàn ṣe launching yẹn fúnra mi, Expiraya.
Despiraya.
Bẹ́ẹ̀ ni.
Bóyá ló mọ ohun ojú rí, kọ́gbọ́n nínú ohun ojú rí. Aláǹgẹ̀rẹ̀ lẹ́tọ̀ọ́.
Ìkẹta ni Americano, torí Despiraya yẹn ni mo mú lọ bá Alhaji late Abiodun Ọ̀rọ̀pọ̀ pé kọ́ bá mi tà á ń gbà yẹn ní wọ́n á ní ká lọ ṣe mí, pé kí n lọ wá orin Pàṣọ mi tí máa yí.
Tẹ máa yí. Ṣọlẹ̀ á fi ṣe Americana.
Máa fi ní Americana Pasuma, mo wá yí sí Americano.
Mo ń bọ̀, mo rántí àwọn Jẹ̀ǹbẹ́tẹ̀ àti Lágún Ọkọ̀. Ṣé irú nǹkan kan náà? Ó dà pé àwọn náà ṣe Fuji comedy kìíní kan.
Wọ́n ṣe Fuji comedy.
First album wọn nìyẹn. Àwọn ṣáájú mi release. Èmi dẹ̀ ti record before káwọn tó release. Ìjà Alphabet pé wọn ò ní gbà kí wọ́n gba artist àwọn, òun ló jẹ́ kí n tètè release Despiraya yẹn gbà yẹn, àti pé ní Despiraya yẹn ò fi jáde tó yẹ pé mo kàn launch audio tí ó ní fídíò.
Ẹ wá ṣe Amẹ́rí.
Wọ́n á ṣe Americano. Pàṣọ ní Lagata Pasuma ọ̀rá network. Nílùú Jámánì wọ́n ń bá mi jó, mo dé ìlú Ireland wọ́n fẹ́ lọ, mo dé Faransé wọ́n ń kọ́ mi lédè, kọ́ máa tún ta pẹ́ dòmà pẹ́ Lagata Pasuma tó sọ kí n gbọ́ dòmà pẹ́ Alábí Pasuma Lagata ẹni rò ọ̀rá network ẹ̀. Bí Paso ṣe kọ́ tí wọ́n nìyẹn. Èmi wá kọ́ tèmi pé Àjọkẹ́ Taofeek Despiraya o, MC Mugun network failure. Nílùú Agége ebi ń pa wọ́n, mo dé lu Mushin wọn ò rò ń jẹjẹ, mo délé Haúsá wọn fún mi lẹ́bà o, ẹ̀bà tí mo rí kò wá pa, ẹ̀bà tí owó lò fìrùn mú un gbọ́ ṣo máa jẹ́ Àjọkẹ́ Taofeek Despiraya Americano Dankano mani. Nílẹ̀ Haúsá wọ́n pọ́n mi lè pọ̀ fúrádé nùnù náà fún mi mọ́. Nílẹ̀ Haúsá wọ́n pọ́n mi lè pọ̀ fúrádé nùnù náà fún mi mọ́. Nílẹ̀ Haúsá wọ́n pọ́n mi lè pọ̀ fúrádé nùnù náà fún mi mọ́. Nílẹ̀ Haúsá wọ́n pọ́n mi lè pọ̀ fúrádé nùnù náà fún mi mọ́. Kò yó, bring out your plate, bring out your cup, bring out your spoon, kò jẹ́ ká lọ, ká lọ sílé ọlọ́mọ, ọlọ́mọ ni ó ká lọ jóúnjẹ alárinrin nílé ọlọ́mọ, oúnjẹ wọn yà pa. Kò yó, báwo ló ṣe jẹ́ tó láhùn gan? Torí orí mi nídìí oúnjẹ òun lejú kókó. Kò yó, oúnjẹ nìkan ló mọ̀. You know me before I be lazy man, you don gree for me say you go give me food, I no ask for food, you dey carry your plate. Ṣé oúnjẹ nìkan ló mọ̀? Ṣé ọtí nìkan ló mọ̀? Èmi ò lè torí oúnjẹ kí wá máa sunkún. Oníjẹkújẹ bùrọ̀dá ògbóúnjẹ Náà alátẹnujẹ bùrọ̀dá ògbóúnjẹ
kò máa lọ. kò máa. Ìyẹn ni Amẹ́rí.
Ìyẹn ni Americano.
Bá tí Pasuma wá gbọ́ yẹn nǹkan, báwo ló ṣe fi o?
Wọ́n wá fún mi dé pẹ̀kọ́ àyà fídíò.
Ṣé wá rí yẹn yà?
Àjọ yà, àyà tó dẹ̀ wà pa, ìyẹn gangan ló fún mi ní fame tí gbogbo ayé fi mọ̀ mi.
Lẹ́yìn ìyẹn ńkọ́?
Lẹ́yìn ìyẹn, mo ṣe wáàsí mi, Ayé Tuntun. Mo ṣe Ayé Tuntun. After Ayé Tuntun yẹn, mo wá ṣe joint album pẹ̀lú àwọn comedian ẹgbẹ́ mi. Ìyẹn ni Estate Comedy, tèmi Jẹ̀mbẹ́tẹ̀ àti Létílágbọ́n Ọ̀gọ̀ Akígbe Ẹnuwọ̀ Free tájọ ṣe.
Ṣe nígbà yẹn. Ìgbà kan náà mo rí pé yín lẹ́ẹ̀fẹ́ máa ṣe MC lágbo Alhaji Wasiu Alabi Pasuma. Báwo lẹ yẹn, báwo lẹ ìrìn àjò yẹn ṣe ṣẹlẹ̀?
Ẹ mọ̀, ẹnu ẹni lèèyàn fi ń kọ méje. Lóòótọ́, ẹni tó fẹ́ pe Pàṣọ, òun náà máa ní oníkálukú ló ní fans, ó máa ní choice pé nǹkan ẹni báyìí mo fẹ́ kó wá ṣe MC mẹ́. Mo kọ bálájì sọ̀rọ̀ pé Alájì, wọ́n bá ti gbé show wá, ẹ jọ̀ọ́, ẹ máa bá mi sọ fún wọn pé ẹ ní ọmọ tó bá ṣe MC tó bá mo lè mọ̀ pé àwọn èèyàn like Pàṣọ gan, wọ́n rò pé nǹkan tí Pàṣọ bá ti fẹ́, wọ́n máa ń bá wọn fẹ́. So àwọn náà wá try, wọ́n wá ń sọ fáwọn èèyàn, àwọn customer wọn pé kòyókòyó wà ń bẹ̀ o, pé kọ̀ọ̀kan gbà wọ à wọ́n ti pé wọ́n torí because tẹ́lẹ̀tẹ́lẹ̀ wọ́n fowó pè mí kí Pàṣọ tó bẹ̀rẹ̀, máa kọ́ bọ̀ sórí stage ni. So wá di pé Alhaji Pasuma wọn bá mi gba owó, wọ́n lè wà àwọn tó fẹ́ gbé show fún wọn gan, wọ́n lè wà lé ọ̀dọ̀ wọn, kọ́kọ́ pè mí pé àwọn kan gbé show wa o, àwọn máa fáwọn tọ̀hún yẹn nọ́mbà mi, wọ́n máa pè mí. Tó bá ti wá pè mí, wọ́n á ní èlò lẹ́fẹ́ gbà, máa ní iye báyìí. Wọ́n á Pàṣọ wá ní ẹgbẹ́ fóònù wa, èèyàn mi ni wọ́n, ó yá gba iye báyìí lọ́wọ́ wọn, àdẹ́gbà bá ṣe bẹ̀rẹ̀ nìyẹn.
Bẹ́ẹ̀ ṣe bẹ̀rẹ̀ nìyẹn up to date.
Bẹ́ẹ̀ ni.
Ṣórin Pàṣọ nìkan lẹ wá ń change ni?
Oṣooṣi Pàṣọ nìkan. Ẹni tó bá jẹ́ professional, ó gbúdọ̀ dúró sójú kan. Tí mo mean pé èèyàn gbúdọ̀ dúró sójú kan ni pé gbogbo wọn náà ni mò ń bá ṣe, torí Pàṣọ ti fi mí hàn táwọn èèyàn lè rí mi. So táwọn èèyàn bá dẹ̀ rí mi, wọ́n á fẹ́ pè mí. Fans Màláìkà fẹ́ pè mí, fans Òṣùpá fẹ́ pè mí, fans Àtàwẹ́wẹ́, fans Rẹ̀mí Àlùkò, fans Nọ́tíkà, fans Alhaji Ṣẹ̀fú Àlàó.
Kì í ṣe pé Pàṣọ tó rẹ̀ tí ń bá Pàṣọ ṣe bóyá Pàṣọ ní kẹ́ má bá wọn.
Gbogbo Pàṣẹ wọn ń ṣerú ẹ̀ o. Wọn ṣe Alhaji Pasuma, ah, ìyẹn gangan. Èmi gangan fúnra mi, ẹ̀rù kọ́kọ́ máa ń bà mí pé, ah, ṣé Alhaji Pasuma ṣọ́wọ́n ní bínú? Ṣọ́wọ́n ní bínú pé nǹkan kékeré nìyẹn fún àmì gbogbo. Mo tó lọ bá wọn jọkàn, mo ní, "Alhaji, mo fẹ́ bá Alhaji Alao Malaika ṣe record." Lọ bá wọn ṣe náà. Ẹ máa ń lọ agbo Òbésèré náà, máa ń lọ agbo wọn, máa ń lọ ṣẹ́ǹsì, but wọn ìṣe pé tó bá yẹ pé mo ti fẹ́ ṣe album pẹ̀lú Òbésèré, tí mo bá sọ fún wọn, kò ní ìdí pé mo lọ sọ fún wọn. Tó bá rí mi pé mo ṣe, kò wọn lè bínú, because mo mọ irú, mo ti mọ ìwà ọ̀gá tí mò ń bá rìn. Mo ti mọ̀ pé kò ń ṣe ẹni tí ó máa ń ṣe báyìí pé àfi dandan ọ̀dọ̀ mi nìkan, torí wọ́n mọ̀ pé àtijẹ àtimu àwọn náà ò lè dá gbọ́ gbogbo bùkátà yẹn tán. Ah, ṣé Alhaji Pasuma àtọwọ́ òṣùṣù tí promoter fẹ́ lọ lóyìnbó tán ní ọ̀yà orúkọ yìí nìkan lọ pé kájọ lọ ṣẹ́ǹsì mẹ́ tán dé àpẹ́ mi, wọ́n mú mi lọ South Africa, akọ́lọ Gabon, àjọ lọ ni. Èèyàn dáadáa ni wọ́n.
Nínú gbogbo ní fújì, ta lẹ like jù?
Mo like gbogbo wọn, ṣùgbọ́n Alhaji Pasuma, ah, ọ̀gá mi nìyẹn o, ọ̀gá mi ni o. Kì í ṣe pé torí pé kán lè nífẹ̀ẹ́ mi ni o, ọ̀gá mi ni o. Kò tó tún máa advice mi tẹ́lẹ̀, máa wọ costume nínà, tí máa kórùka sọ́wọ́, tí máa kó chain sọ́rùn, tí máa make up. Nígbà tá a fẹ́ record, torí mi àtiwọn náà ṣe album papọ̀, a ṣe Originality. Nígbà tá a máa ṣe concluding part Originality, ìyẹn ni Surrender, àjọṣe. Nígbà tá a máa kọ́ ṣe Originality yẹn náà, sọ fún mi pé, "Kòyókòyò, o ò nídìí bó ṣe ń ṣe MC lórí stage mi tí gbogbo èèyàn rí ẹ tó ti dá ẹ mọ̀ yẹn, bẹ́ẹ̀ gangan tó bá wọn ya fídíò yìí, bẹ́ẹ̀ gangan ni kò ṣe yà."
Má kó gbogbo ẹ̀ mọ́ra.
Má kó ọ̀rọ̀ ẹnu ẹ̀ náà fẹ́ gbọ́, ọ̀rọ̀ ẹnu ẹ̀ fọ́ ni o good. Kò dìgbà ó ní wọ́n fi ti bàbá láti ṣàpèjúwe fún mi pé ṣé o rí bàbá láti, o rí pé kàn ń costume mọ́ ni. Wọ́n á kàn wọṣọ normally, wọ́n á ṣe nǹkan tó bá máa ṣe.
So Paso ní pàṣẹ pọ̀ láyé yín.
Ah, wọ́n pọ̀ o, wọ́n.
Ọ̀dà kòyókòyó, Taofeek Ní àlejò ta ní lórí ètò yìí lónìí.
Bàbá.
Wọ́n sì jẹ́ ọ̀kan lára àwọn tí wọ́n máa ń dẹ́rìn pòṣónú, wọ́n tún ń ṣe MC. Àwọn ìrírí wo lẹ wá ní tó jẹ́ má lè gbàgbé níṣẹ́ yìí náà?
Ìrírí kan ṣo tí mo ti rí láyé mi ò ju pé jọ́tọ́lọ́run ti yọ mí, tẹ́mi mi ò ti bọ́ sí i. Ìgbà yẹn mo lọ ṣẹ́mùsì ni, ayé ìgbà party alẹ́ ni, ọdún náà lọ́hùn, year 2000 millennium, ní Atan. Late Alhaji Bayo Àkànní Ojú Ọbọ ló lọ ṣeré ńbẹ̀. Bó ṣe dọwọ́ òru nìyẹn, báwọn ọmọ ìlú yẹn ṣe sọ pé àwọn fẹ́ gbowó lẹ̀ nìyẹn. Wọ́n wá da party rú, wọ́n wá lé everybody pa. Ibi tó ti ń lé everybody lọ, èmi ni wọ́n rí mú, wọ́n gún mi. Wọ́n gbogbo tí n bá ṣí ara mi lẹ̀ fún yín, àpá àgò orí mi yìí, ìgò yẹn ni, ẹ̀yìn ọrùn mi yìí, ìgò ni. Wọ́n wá ń gún mi, èyí tó máa kó wàpò mi, two belt, kó bàtà mi, aago ọwọ́ mi. Bọ̀bọ́ kan wà lẹ́yìn wá ń gbà yẹn tó jábúrò Báyọ̀ Ṣékélé Elégbè, Wàsíù Àyìndé ló ń gbèrè fún sìn. Bọ̀bọ́ yẹn, ká tó lọ ṣó yẹn lálẹ́ ẹjọ́ yẹn, torí under Babs Records ni Báyọ̀ Ojú Ọbọ̀ wà ń gbà yẹn, ọ́fíìsì Babs láti máa ń pàdé ní Ànàpájà. So Ṣékélé yẹn bímọ, so bàbá yẹn wá ní àwọn ò tí ì fún lówó ọmọ wọn á fún envelope. Èmi ni Ṣékélé mówó yẹn fún inú envelope, gbogbo ẹ̀ ni wọ́n kó lọ́dún tá a wí. Gbà táwọn tó ń gún mi yẹn, tó wọ́n á rí pé wọ́n ṣe ń gún mi yẹn, wọ́n á rí pé àwọn kan ń bọ̀ látòkè. Wọ́n á rò pé wọ́n believe fún pé àwọn àwa àwọn band Báyọ̀ ni wọ́n ń padà bọ̀. Wọ́n wá fi mí lẹ̀, wọ́n wá lọ. Fífi mílẹ̀ tó fi mílẹ̀ náà, wọ́n sì fẹ́ padà wá o. Bẹ́ẹ̀ mi ṣe rí pọ́ lọ báyìí, èmi náà èmi wá wà, mo wá wà lẹ́lẹ́ bẹ́ẹ̀ yẹn. Ìkọ́nú àwọn band Báyọ̀ ṣakúmọ́ ìyẹn kọ́ rí mi ní pé, ah, Kòyókòyó ti kú ó, ó kọ̀ padà ni. Èmi tí ń blame yẹn pé instead kó gbé mi, káwọn yẹn má tún wá ká mi mọ́ bẹ́ẹ̀. Àṣé orí lọ́lọ́run tún fi ṣe fún mi. Tó bá gbé mi, kò ní gbé mi débẹ̀ yẹn kó tó tún mú wa. Bí ẹ ṣe sábà tó lọ báyìí, mi kọ́ yìí sínú gutter ni, wọ́n á bọ́ sábẹ́ culvert. Gutter yẹn rọ̀fọ̀ díẹ̀ ló wà ńbẹ̀, mo wá bọ́ síbẹ̀. Àwọn guy yẹn wá tún padà wá, wọ́n ní àwọn ti gbé bọ̀bọ̀ yìí lọ ṣá, pé bọ̀bọ̀ yẹn máa ti kú, ó máa ti kú. Ìkọ́nu wọn sọ pé, ah, èmi sálọ Ajégúnlẹ̀ lẹ́ni o, wọ́n máa ṣá everybody o, bọ̀bọ̀ yẹn máa ti kú o, bọ̀bọ̀ yẹn máa ti kú o. Ẹ̀jẹ̀ yẹn wá ń kán lórí mi láti nǹkan bí aago 3 òru tí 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 church kan wà bẹ́ẹ̀ tó ń ṣe ìṣọ́ òru ń jọ yẹn.
Mo ṣáà ń gbóhùn ṣọ́ọ̀ṣì yẹn. Nígbà tó máa di nǹkan bíi 5 nídàájí, mo kàn rí ọkọ̀ padà wá ní bọ̀bọ́ yẹn wá mú ọ wá pé ibi báyìí ni òórí mi tí wọ́n ti pa ọ̀tá mi sí. Mo wá ń gbóhùn wọn, ẹ̀jẹ̀ dẹ̀ ti ń wèsì lára mi. Mo ṣáà ń discover pé ẹ̀jẹ̀ yẹn ń ṣàn ní gbogbo orí mi báyìí. Mo wà lè sọ̀rọ̀, mo ṣáà tiraka, mo kọ̀ wọ́ bọ́ta ní abẹ́ culvert yẹn. Bọ́ ṣe rí, bọ́ ṣe gbé mi lọ sí hospital nìyẹn.
Ọjọ́ má ní gbàgbé ńlá.
Ọjọ́ má lè gbàgbé mi nìyẹn.
Iṣẹ́ ẹ̀fẹ̀ tẹ̀ ń ṣe àti comedy, ṣó ṣe kọ́?
Comedy ò ṣe kọ́ o. Èèyàn láti nínú ẹ̀jẹ̀ tẹ́lẹ̀, because our comedian a kì í serious, torí tó bá ti serious, tó tí comedian bá fi lè serious, kò lè mọ pé òun fẹ́ dẹ́rìn pààyàn, torí gbogbo nǹkan a kì í take it serious. Kò ṣe kọ́.
Ṣé kò àfẹn tó bá ní.
Àfẹn tó bá nínú ẹ̀jẹ̀. Àwọn pé mo kàn fẹ́ wáyàn kan.
Mo fẹ́.
Mo fẹ́ fi, because àwọn ń ṣe social media star, ayé ìgbà tó ń ṣe CD lọ́lọ́run ti jẹ́ kán mọ̀ wá.
Bẹ́ẹ̀ni, àwọn show tó máa ń ṣe ńgbà yẹn lóríṣiríṣi. Kódà, kí ni káwọn olólùfẹ́ yín tún máa retí lẹ́nu ọjọ́ mẹ́ta yìí?
Lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, plan ni pé mo fẹ́ bá Alhaji Dr. Saheed Òṣùpá ṣe album. Mi ò wá fẹ́ ṣe láwọn nìkan, because gbogbo èyí tí mo ń ṣe, mo ṣe Pàṣọ, mo ṣe Alhaji Pasuma àtẹ̀mí, mo ṣe Alhaji Sule Alao Malaika àtẹ̀mí, ó wá jẹ́ onífújì ẹyọ kan. Mo wá fẹ́ lo onífújì méjì papọ̀. Mo fẹ́ lo Alhaji Dr. Sefiu Alao Adékúnlé àti Alhaji King Dr. Saheed Òṣùpá.
Káwọn èèyàn máa retí ẹ̀.
Mo ní concept kan tí mo fẹ́ lò.
Alhaji Wasiu Ayinde ńkọ́? Ṣé comedy yín ò débẹ̀ náà?
Mo ní orin tiwọn náà tí mo yí ohun tó bá tó àsìkò
Ká máa retí yẹn náà.
Máa retí.
Alhaji Obesere ńkọ́?
Kò sí onífújì tí mi ní bá ṣe.
Tiri Lẹ́dà ńkọ́?
Ah, ah. Ìkáwọ́ mi ló wà, tí bá pè lọ́la, ó ti yá.
Rẹ̀mí Àlùkò ńkọ́?
Rẹ̀mí Àlùkò tó yẹ pé nígbà tí mo ṣe 50th birthday mi ní last year, ó ń bínú débi pé tí n bá ti ṣe 58 mi, òun ò ní dáríjì mi, àjọ máa máa jà lọ ni.
Ṣọ́ ń ṣe 58 lẹ́ẹ̀mejì?
Ó ní kí n ṣe lẹ́ẹ̀mejì, àkọ́sọ́ ní double 50.
Ó dà, Yókòyó Taofeek ní àlejò tá a ti ń gbà láti bí ìṣẹ́jú mélòó kan. Wọ́n sì jẹ́ ọ̀kan pàtàkì lára àwọn tí ọ̀pọ̀lọpọ̀ ń wò gẹ́gẹ́ bí aṣíwájú nídìí iṣẹ́ ìgbóhùnsáfẹ́fẹ́ àti kádẹ́rìn pòṣónú. Ẹ máa ń ṣe MC náà báyà àbí?
Bẹ́ẹ̀ni.
Yeah. Ẹ bá mi fáwọn èèyàn lẹ́rọ ìbánisọ̀rọ̀ yín, bóyá tá a bá rà àwọn tó fẹ́ pè wá. Àwọn kan wà lóyìnbó máa ń prefer èyí tó bá fẹ́ ṣe ọjọ́ bí in a comedy way. Mo ti lóríṣiríṣi táwọn èèyàn ṣe máa ń ṣerú nǹkan bẹ́ẹ̀.
Ká máa ṣe shout out fún wọn.
Birthday.
Yeah.
Ó dà, ẹ fáwọn èèyàn lẹ́rọ ìbánisọ̀rọ̀ yín.
Ẹ lè pè sórí ẹ̀rọ 08020594275.
Lẹ́ẹ̀kan sí i.
08020594275. Òun náà ni WhatsApp mi, òun náà lè pè sí.
Àwọn orin Sunny ń kọ́ ẹ̀, kì í change yẹn ni?
A máa ń change òun náà. A máa ń change ẹ̀. Gbogbo ìgbà tí mo ti change àwọn orin yẹn, ìgbà tá a ṣe jester ní school nìyẹn.
But ẹ bá jókòó tí ẹ lè change ẹ̀.
Ọlẹ́mu ló yàn mí, ló tàn mí wá, gbogbo àwọn èèyàn tó kù ló ti rẹ́mu. Ẹlẹ́mu tó pè mí ló yàn mí wá, gbogbo àwọn èèyàn tó kù ló ti rẹ́mu. Mògùrọ̀ mògùrọ̀ rán o, èèyàn rán o, mògùrọ̀ mògùrọ̀ rán o, ìjì ò rán o. Orí ló ń gbé lákòní, orí ló ń gbé bàkóní. Bọ̀bọ́ mi gbé tèmi kò mí, má jẹ́ sìn wọ́n wá mutí. Nà mí wò, tì mí wò, bó nà mí lójú màmá mi gòbí àṣẹlẹ̀ o. Nà mí wò, tì mí wò, bó nà mí lójú màmá mi gòbí àṣẹlẹ̀. Àwọn ọ̀mùtìnà sọ pé táwọn bá ti ṣáyó tán, kò ní káwọn jògùn eku eku àjọkẹ́. Àwọn ọ̀mùtìnà sọ pé táwọn bá ti ṣáyó tán, kò ní káwọn jògùn eku. Ṣẹwárí pé ó bọ́ fún wọn ajímùtí, tán bá ti yó kàǹpé lẹ máa rí wọn tán, tàbí ṣùgbọ́n kan àní kò sí níbẹ̀, ọ̀mùtí lè jó lé ọba. Tàbí ṣùgbọ́n kan àní kò sí níbẹ̀, ọ̀mùtí lè jó lé ọba. Àjọkẹ́ Taofeek mi Kúdírà, ẹ fi Pàṣọ sílẹ̀, ó ń jam talk ẹnu ni o, ọ̀gá ńlá comedy rẹ o, ní ìṣúra kòyókòyó. Gbogbo orin tí ń bá kọ làwọn ayé mọ̀ pé òun ni wọ́n Pasuma ń jí o. Paso Wonder lọ́wọ́ bí kan jókòó sí. Èmi ni Pandoyam tójú panorama lọ kóyó. Ẹ̀yin tó ṣùpá Saheed fi Akóredé, àṣẹ máa wá má gbàwìn ògùrọ̀ fún yín.
Tẹ bá ti gbọ́ pé mi kòyókòyó ti gbẹ́mùdé, ṣòmáháwá kàsínàtì ṣòmáháwá, má gbàwìn ògùrọ̀ fún yín. Tó bá ti gbọ́ pé mi kòyókòyó ti gbẹ́mùdé, torí tí kòyó bá ti yó, tí ojú mi bá ti ṣú, tí ẹ̀rí ràn mọ́, tẹ́yìn ò bá ti yó ń wò àpá o, ẹ̀yin ẹ ṣá máa nà mí o, ẹ ṣá máa nà mí o, ẹ ṣá máa nà mí o. Ṣé àwọn tó nà mí ẹsẹ̀ tó fi jẹ́ pé tipẹ́tipẹ́ náà ti máa ń nà mí o, wọ́n ti wá daràn sẹ́, ẹ̀yin ẹ ṣá máa wò wọ́n o, ẹ ṣá máa wò wọ́n o, bọ́ ṣe nà mí o, wọ́n á tún máa rù sí o, wọ́n á máa rù sí o. Gbogbo abọ́ tí ilé mi ní ẹran tó ń bẹ níbẹ̀ tó lé mi ní, gbogbo abọ́ tí ilé mi ní ẹran tó ń bẹ lọ́bẹ̀. Tẹ bá sínú abọ́ kan, ẹ bẹ́ran bẹ, sínú èkejì, ẹ bẹ́ja. Gbogbo abọ́ tí ilé mi ní ẹran tó ń bẹ níbẹ̀ tí ilé mi ní. For example, abọ́ ẹnìkan tó ti dé sílé tipẹ́, tó tún wá sí tọ́ dẹ̀ bí ẹran, táwọn èèyàn dẹ̀ wá sọ wípé ọ̀rẹ́ ẹran ni o. Ẹgbọ́n sóní tẹ̀hún sórẹ́ ẹran ni àbórè egun.
Ẹ ń dọ́dọ̀ àwọn lè dálé mùká ìbàṣà.
Ah, mi ì débẹ̀ yẹn o. Èmi ti gbóhùn ẹlẹ́mu tó wí pé wá wá.
Àyìn lọmọ wúrà ńkọ́? Ọ̀dọ̀ àyìn lọmọ wúrà ńkọ́?
Ah, mi ì dé gbogbo bẹ̀ yẹn o.
Haruna Ìṣọ̀lá.
Ah, ṣe tí débẹ̀, ah, ṣe tí débẹ̀.
ẹ Láyọ̀. Ẹ ṣé gan, Kòyókòyó Taofeek, thank you very much. Ẹ ṣé gan, a dúpẹ́ sá.
Olóhùn agbérin. Ó fa gbogbo etí mọ́ra. Igun mẹ́rin láyé ní o. Igun mẹ́rin ní ṣúgà ní.